Rán ọ níṣẹ́ ọ̀ sì jẹ́ Awódélé ọmọ jẹ́ wa rẹ lójú o.
Ẹ má bàjẹ́ o.
Ẹ̀rẹ́ mi níṣẹ́.
Kí ló gbé tó ń gbiná? Àtibá adìrẹ ló ń bá tàn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹyẹlé ti tẹsẹ̀ bọ̀ báyìí.
Ó ti kẹsẹ̀ bọ̀ fún ẹ báyìí. Ọmọ mi ni.
Ṣé gbọ́ pé nìkan máa gba ṣọṣọ lójú? Ṣé ti gbọ́ rí pé nìkan tó rẹ̀ láyà? Kọ́tọ́ ọ̀pọ̀ ọ̀gá ọ̀gbọ̀rọ̀ ló yẹ kó tó tọrọ ẹ wọ̀ ẹnì kẹ́ ṣíwọ́ lu mi. Ó yẹ ká tó di owó yìí wá. Kẹ́tẹ́kẹ́tẹ́ kẹwàá ni. Àyà máa kò ní o. Tí ẹ bá ṣe pé ifá tí ẹ bínú, tí ẹ bá ṣe Ọ̀rúnmìlà hẹ́rẹ́hẹ́rẹ́ jagbajagba, wọ́n tàn máa ṣerú ẹ̀ lóde. Ọ̀yá, ẹ wọ́n lọ́ra yìí, ẹ wọ́n lọ́ra yìí.
Ẹ ti bá wọnú rẹ tí wọ́n wọnú mi padà.
Inú wo ló kẹ̀lẹ̀ fẹ́ gbé mi sí?
Èmi ọmọ, èmi lè wọnú tiẹ̀.
Inú tí mo fẹ́ wọ̀dà.
Ọjà ní kó wọnú mi kí wọnú rẹ.
Kò síbi tó gbé mi sí.
Àbórí ọyọ mọ wọlé.
Tó fẹ́ fọ́ mi létí ni, èmi náà gbọ́ ọ̀jọ̀. Ẹ
Ọba wù mí.
Èmi ọba wù mí.
Ẹ mo sọ fún ọ.
Àtibá lẹ́nu lẹ́nu.